Wá wọ́n lẹ́ẹ̀ tún ti bẹ̀rẹ̀. La ilaha illallah. Níwọ̀ ọmọ tá a sọ ló kọ mùsùlùmí, Muhammadu Jamiu Abdulwasin, táwa àfa sì jókòó lọ́jọ́ súná yín tá a gbowó kẹ́lẹ́ lálùbáríkà sẹ́yìn iṣẹ́ ìsìn lálùbáríkà báyìí.
She what?
Níwọ̀ ọmọ mùsùlùmí tó gbàwé 30 ọjọ́, ó gbà ó pé gérégéré, ọwọ́ àwò pé tó kù kọ́ máa ṣe ní pé kẹ́ máa plan competition gbó pé báwo ẹ bá ti parí bó lẹ ṣe fẹ́ máa mú gbó yín padà.
Continue.
Wọ́n sì sanwó kẹ́lẹ́ lálùbáríkà wọn. La ilaha illallah. Ẹ̀yin àǹtí oníbòǹfò aṣọ ọ̀yà.
Fúnkẹ́.
Àti ẹlẹ́sẹ̀ toothpick alábẹ́ àdògán tó jẹ́ pé gbogbo ọkùnrin tó bá ti wá lóde tó gi sádògán ti yín. Wọ́n láwọn aṣọ òfò, aṣọ ọ̀yà tẹ́ ẹ kó pamọ́ torí Ramadan, ẹ̀ tí ń kó jáde padà. Kódà wọ́n lẹ tí ń ayọ̀ ọ̀nù ẹ̀ wípé táwọn bá ti parí báyìí, ẹ bọ́ síbo ẹ mọ̀ wọ̀. Wọ́n tẹ̀lé ẹ̀tún fẹ́ wọ aṣọ lásán báyìí, pátá lókùn tẹ́ fẹ́ mọ̀ wọ̀. La ilaha illallah. Ẹ̀yin ò tiẹ̀ ní làákàyè ni àǹfààní àtàkì lónà ẹ̀ ní làákàyè kọ́bọ̀ ẹ̀ tiẹ̀ jọrú àwa yìí, kẹ́ ẹ jọrú àwa àfáà bẹ́ẹ̀, kẹ́ ẹ jọrú Ẹ jọ wá, ẹ jọ àwọn àfáà ságì Yẹmí ẹlẹ́sọ̀ wà ńbẹ̀, ẹ jọrú àwọn tẹ́ ẹ bá jọ wọ́n tiẹ̀ mọ̀ pé ẹ jọ yín tó bọ́lá ń bá jọ yín déédéé, bí ó sì yọ yín ẹ̀yin lẹ́mọ̀ lẹ́yìn rábà náà.
Jésù!
Ṣùgbọ́n náà rọ̀bí kà ní ọbí yìí sátì àmọ́yá sì fún